Dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló máa ń fi ẹsẹ̀ rìn lọ sí ọ́fíìsì rẹ̀, tó sì ń jẹun lẹ́ẹ̀kan lójúmọ́. Ẹgbẹ́ SERAP ni wọ́n ti pè fún kíkéde àwọn dúkìá àwọn ẹni tí wọ́n fẹ́ díje dupò àṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn obìnrin tó fi mọ́ obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti gùnlé ìwọ́de lórí bí wọ́n ṣe fẹ́ máa finá mọ́ àwọn olùdìbò ní ìpínlẹ̀ náà. Arẹ́gbẹ́ṣọlá ló ti sọ dímọ̀ pé òun kò ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin míì yàtọ̀ sí ìyàwó rẹ̀. Àwọn ọmọ ológun pẹ̀lú ikọ̀ fìjìláńtẹ́ ni wọ́n ti ṣekú pa àwọn agbésùmọ̀mí 15, tí wọ́n sì ṣe ìpalára fún ọ̀pọ̀ nínú wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ni ó ti sọ dímọ̀ pé àṣìṣe tí àwọn ṣe ló jẹ́ kí ìyà jẹ àwọn lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Burkina Faso. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe alága fún àjọ tí ń powó wọlé lábẹ́lẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà, Zacch Adédèjì, ni ó ti tako ìròyìn kan wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń gbé ìgbé ayé fálàfàlà. Gẹ́gẹ́ bí Adédèjì ṣe ti sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọ́ ni ó ń gbé ìgbé ayé bí àwọn èèyàn ṣe ti ń sọ nípa ti ipò rẹ̀ gẹ́gẹ́ bí aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan ní ọjọ́ Àìkú Sunday àná, níbi tí wọ́n ti béèrè lọ́wọ́ rẹ̀ wípé ìgbé ayé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí ìṣòro ètò ọrọ̀ ajé ṣe ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ọ̀rọ̀ yìí ni Zacch Adédèjì fi èsì sí wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò gbé ìgbé ayé fálàfàlà gẹ́gẹ́ bí àwọn ènìyàn ṣe ń sọ ọ́ di mímọ̀, àti wípé ààrẹ ni ó máa ń fi ẹsẹ̀ rìn lọ sí ọ́fíìsì rẹ̀, àfi tí ó bá fẹ́ lọ sí pápákọ̀ òfurufú ni wọ́n máa ń fi ọkọ̀ gbé. Kódà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ń jẹun lẹ́ẹ̀kan ní ọjọ́ kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni yìí. Bákan náà ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé nípa ti ọkọ̀ kan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń lò, wípé eléyìí kò pọ̀jù fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kọ́ wọ́n rìn pẹ̀lú irúfẹ́ ọkọ̀ yìí, àti wípé orílẹ̀-èdè Nàìjíríà ju gbogbo nǹkan wọ̀nyí lọ. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú oṣù tí ó kọjá, oríṣiríṣi nǹkan ni ó ń ṣe gẹ́gẹ́ bí ẹni tí ó ń fi ẹsẹ̀ rìn lọ sí ibi iṣẹ́. Òní tí wọ́n bá dé ọ̀dọ̀ ààrẹ lásìkò yìí, wọn yóò rí wípé àwọn ìwé ni ó ń tojúbọ̀ lọ́lọ́kan òjọ̀kan nípa ti ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ SERAP tí wọ́n rí sí ọ̀rọ̀ ẹ̀tọ́ ọmọnìyàn nípa ti ètò ọrọ̀ ajé ni wọ́n ti gbéná wojú àwọn ènìyàn bíi 19 tí wọ́n fẹ́ díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé kí àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà sọ ọ́ di mímọ̀ fún àwọn ẹni wọ̀nyí láti fi ohun tí ó ní ṣe pẹ̀lú dúkìá wọn léde kó tó di ọjọ́ ètò ìdìbò. SERAP ló tún wá rọ gbogbo àwọn olùdíje wọ̀nyí wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú dúkìá àwọn ìyàwó wọn àbí mọ̀lẹ́bí wọn ní kí wọ́n fi léde, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde nínú àtẹ̀jáde tó wáyé ní ọjọ́ 8 oṣù kẹjọ ọdún tí a wà yìí, èyí tí igbákejì ẹgbẹ́ náà, Kọ́láwọlé Olúwadáre, tí ó fi léde. Ó rọ̀ wọ́n wípé kí wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ láti lè rí pé àwọn èèyàn lè rí wọn gẹ́gẹ́ bí ẹni tó níwọ̀ òtítọ́, tó sì ní àwọn nǹkan tí ó dára ní ọkàn tí ó bá dé ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ náà wá sọ dímọ̀ sí iwájú wípé ìṣèjọba àwarawa ló jẹ́ ti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé ètò ìdìbò ó gbọ́dọ̀ wáyé ní ìrọwọ́rẹsẹ̀, wọn kò gbọ́dọ̀ ra ìbò láti dé ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá fi kún sí wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ ní àǹfààní láti yan ẹni tí ó kàn gẹ́gẹ́ bí aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n sì ṣe àgbéyẹ̀wò wọn dáadáa, tí wọ́n sì rí wọn wípé wọ́n ní àfojúsùn gidi fún orílẹ̀-èdè Nàìjíríà. Obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ìyàwó gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, arábìnrin Títílọlá Adélékè, ló ti fi ọjọ́ Ajé léwájú pẹ̀lú àwọn obìnrin kan lọ sí olú ìyá iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Òṣogbo lórí ọ̀rọ̀ wípé wọ́n finá mọ́ àwọn olùdìbò tí wọ́n sì ní lọ́kàn láti máa fi ọwọ́ òfin gbé àwọn olórí ẹgbẹ́ òṣèlú náà ṣáájú ètò ìdìbò tó fẹ́ wáyé lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Adélékè, ẹni tí alábòójútó fún ọ̀rọ̀ obìnrin àti àwọn ọmọdé, ìyáàfin Ayọ̀bọ́lá Awólọ́wọ̀ ló léwájú fún, tó fi mọ́ ẹnìkan tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ọ̀rọ̀ àwọn obìnrin nínú ọjà, Ẹniọlá Ọmọtọ́ṣọ́, ni wọ́n jọ gùnlé ìwọ́de yìí lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Níbẹ̀ ni wọ́n ti fi ìwé ẹ̀sùn kan lé alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ láti fi èròǹgbà wọn hàn. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá, CP Samuel Etaifo, ṣe ti wá sọ ọ́ dímọ̀ pé òun yóò pè fún àlàáfíà lásìkò yìí, gẹ́gẹ́ bó ṣe bá wọn sọ̀rọ̀ tó sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn tí ń wá ojútùú sí. Ó ní kí wọ́n má gbàgbé pé ẹni tí í ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Olútúnjí Dísù, ni ó rán òun wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti rí i pé gbogbo àwọn kan lọ ní ìrọwọ́rọsẹ̀, pàápàá jùlọ lásìkò ètò ìdìbò tí ń bọ̀ ní ọ̀nà yìí. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé gbogbo ohun tí ó yẹ ni àwọn tí ń gbìyànjú láti ṣe láàrin ìlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti rí i pé kò sí ohun tí ó dàbí ìwà ìdàlúrú nígbà tí ètò ìdìbò ń bọ̀ lọ́nà. Bákan náà ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun yóò nílò ìrànlọ́wọ́ àwọn arábìnrin yìí láti rí i pé wọ́n jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣe àwọn kankan tí ó tọ́ àti tí ó yẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tí ń ṣe akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú ADC, Rauf Arẹ́gbẹ́ṣọlá, ni ó ti sọ dímọ̀ pé òun kò tí ì ní ohun ìbálòpọ̀ pẹ̀lú arábìnrin kankan yàtọ̀ sí ìyàwó rẹ̀ Sherifat. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìwà òtítọ́ tó wà láàrin àwọn méjèèjì ló jẹ́ kí irú eléyìí kó wá sí ìmúṣẹ. Arẹ́gbẹ́ṣọlá, ẹni tí ó ń sọ eléyìí dímọ̀ níbi ètò ìpolongo kan èyí tí ó wáyé ní Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tó ti ń sọ̀rọ̀ ní èdè Yorùbá, ní ẹni tó fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun sọ dímọ̀ pé ìwà òtítọ́ sí ìyàwó rẹ̀ ló jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kí ó wáyé. Ó wá sọ dímọ̀ fún àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC wípé ó lè nira lásìkò yìí, ṣùgbọ́n kí wọ́n tẹ̀ sí ọwọ́ iwájú, kí wọ́n sì jẹ́ olótìtọ́, nítorí ìwà òtítọ́ ló jẹ́ kí òun àti ìyàwó òun wà lásìkò yìí. Arẹ́gbẹ́ṣọlá sọ dímọ̀ pé òun ti sọ dímọ̀ fún ìyàwó rẹ̀ ṣáájú wípé tó bá máa fi di ọdún tó ń bọ̀, àwọn yóò ṣe gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àjọyọ̀ ìgbéyàwó wọn ní ilé ìjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ má gbàgbé wípé ẹni tí ń ṣe Arẹ́gbẹ́ṣọlá ni ó ń fi àkókò náà ṣe ètò ìpolongo fún ẹni tí wọ́n fà kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Oyèbámijí, tó wá láti inú ẹgbẹ́ òṣèlú APC, àti ẹni tí ń ṣe ti ẹgbẹ́ ADC, Najim Fọláṣayọ̀ Salam. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, bí ẹ kò bá gbàgbé pé ọjọ́ 15 oṣù kẹjọ ọdún tí a wà yìí ni ètò ìdìbò náà yóò máa wáyé. Àwọn agbésùmọ̀mí 15 tó fi mọ́ méje láàrin wọn ni wọ́n ti ṣe ikú pa ní ìjọba ìbílẹ̀ Gúnmi ní ìpínlẹ̀ Zamfara, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi sójú òpó abẹ́yẹfò Twitter X ní ọjọ́ Ajé òní láti ọ̀dọ̀ ẹnìkan torúkọ rẹ̀ jẹ́ Bakastin. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé àwọn ikọ̀ vigilante ni wọ́n kọlu àwọn aráabí ìlú lówùúrọ̀ ọjọ́ Àìkú Sunday nígbà tí wọ́n gbọ́ wípé àwọn agbésùnmọ̀mí yìí ti wọ agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé bí wọ́n ṣe wọ̀ yàjà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí yìí ló jẹ́ kí wọ́n rí àwọn bíi 15 mú balẹ̀ tí wọ́n sì ṣèpalára fún ọ̀pọ̀ nínú wọn. Wọ́n ní àwọn vigilante méjì ni wọ́n ṣekú pa níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ikọ̀ vigilante yìí ni wọ́n ti gbé òṣùbà káre fún àṣeyọrí èyí tí wọ́n tún ṣe láti máa dáàbò bo àwọn agbègbè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Abdul Maikaba, ni ó ti sọ ọ́ di mímọ̀ pé òun gbà wípé àwọn ṣe àṣìṣe púpọ̀ púpọ̀ látàrí ìyà tí wọ́n jẹ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Burkina Faso pẹ̀lú àmì ayò 4-1 níbi ìdíje WAFU B Under 20 tí ó wáyé ní àná òde yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé níbi ìṣẹ́jú 10 ni àwọn ti jẹ góòlù mẹ́ta. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn àṣìṣe Tí àwọn ṣe ló jẹ́ kí ìyà irú eléyìí kó máa jẹ àwọn. Bákan náà ló gbóṣùbà kárí fún àwọn tí ikọ̀ Burkina Faso látàrí bí wọ́n ṣe ṣe dáadáa ní orí pápá. Bákan náà ló sọ dímọ̀ pé ní abala ẹlẹ́ẹ̀kejì, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles gbìyànjú láti jáwé sóbì, ṣùgbọ́n omi ti pọ̀ ju ọkà lọ fún wọn. Bí ẹ kò bá gbàgbé pé wọ́n ti kọ́kọ́ ná ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ní ìpele ìsọ̀rí pẹ̀lú àmì ayò 2-0, kó tó di wípé wọ́n tún wá nà wọ́n ní ìpele àṣekágbá ní àná òde yìí. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Ọláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti wọ̀nyí. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.